Àwọn oníṣọ́ọ̀bù ẹ̀gbẹ̀gbẹ́ títì níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ láàrin gbogbo ìlú Ìpòbẹ́ gangan ti bẹ̀rẹ̀ sí ní digbádàgbà wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ títì. Bá a kò bá ní gbàgbé, odidi orílẹ̀-èdè Benin lápapọ̀ ní ìjọba àpapọ̀ pàṣẹ wípé kí gbogbo àwọn tó wà ní ẹ̀gbẹ̀gbẹ́ títì bẹ̀rẹ̀ sí ní digbádàgbà wọn láti fi ẹ̀gbẹ̀gbẹ́ títì sílẹ̀. Títì oní ìbejì tó wọ ìlú Ìpòbẹ́ àti títì eléyìí tí ó jẹ́ ti pàvé lọ̀rọ̀ náà kàn lọ́wọ́lọ́wọ́. Lẹ́yìn ìpàdé tí alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tó ṣe pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n ti fún ní ìwé ìpè sí iléeṣẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ni wọ́n ti fún wọn ní gbèdéke ọ̀sẹ̀ 2 ọ̀tọ̀ọ̀tọ̀ ìpè kí wọ́n fi kó àwọn nǹkan wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ títì. Nígbà tí alága ń jábọ̀ fún gómìnà ti ìpínlẹ̀ Plateau, olóyè Sẹ́tọ̀nùgbò Valẹ̀, ní kí àwọn jíjọ rìn pẹ̀lú olóyè Dínà Simon Adébáyọ̀ láti bẹ àwọn ibi tí iṣẹ́ náà yóò ti lọ kí àwọn jọ bẹ̀ wò. Prefect ti ìpínlẹ̀ Plateau fúnra ẹ̀ gangan àti olóyè Dínà Simon Adébáyọ̀ ti ṣe alága ìjọba ìbílẹ̀ tìlú Ìpòbẹ́ ló káàkiri ọ̀dọ̀ àwọn èèyàn wọ̀nyí ìpè ibi báyìí àbí báyìí ló kàn. Ǹjẹ́ iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí? Àwọn èèyàn náà ti bẹ̀rẹ̀ sí ní tú àwọn ẹrù wọn àti àwọn ilé wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ títì nílùú Ìpòbẹ́ kí ó tó di pé katakata yóò bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀ ní kòpẹ́kòpẹ́. Alága wa rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ìlú Ìpòbẹ́ ló gbọ́ràn sí àwọn lẹ́nu pẹ̀lú pé tí àwọn ṣe láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn wá pé kí iṣẹ́ ọ̀hún kí wọ́n fi rọ ìjọba lọ́rùn láti lè rí ṣe. Ǹjẹ́ iṣẹ́ náà tí ó bẹ̀rẹ̀ ní ìlú Ìpòbẹ́ ní kó wá ti ń béèrè wípé ọ̀nà wo ni wọ́n gbà láti rí i pé gbogbo àwọn tí ó wà ní ẹgbẹ̀gbẹ̀ títì wọ́n bẹ̀rẹ̀ sí ní tú ilé wọn kúrò ní ibẹ̀. Kásùmù Ṣọlá tó ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.